Lóru ọ̀gànjọ́ ni àwọn kan ṣọdẹ débùbá àwọn kìnìún tí ń jẹun lọ́wọ́ nínú ẹ̀gàn. Wọ́n rọ́nà ìbọn lu àwọn ẹranko búburú náà. Mẹ́ta kú nínú àwọn ẹranko yìí, ọ̀kan lára wọn sá lọ. Abdullah tó jẹ́ ọ̀kan lára àwọn ọdẹ ìgbúròó igbe nínú igbó tó wà nítòsí rẹ̀. Ó rìn kẹ́lẹ́kẹ́lẹ́ súnmọ́ ibi tí igbe náà ti ń wá. Ó rí àpá ẹsẹ̀ kìnìún. Kò pẹ́ ní ọ̀kan lára àwọn ọdẹ gbọ́ igbe ìkérora Abdullah. Nígbà tí yóò fi súnmọ́ ibi tí igbe náà ti ń wá, Abdullah lórí tí ń bọ̀ pẹ̀lú àpá àti ìpọ́n lára rẹ̀. Bí ẹni ṣe rí, ó yíṣẹ́ padà láti lọ pè fún ìrànwọ́, àmọ́ páńpẹ́ sọ̀rọ̀ níbẹ̀ ni kìnìún dé bá, ó fà ya yánnayànna. Ìtàn yìí mú wa lọ sí ọ̀dọ̀ Nate pẹ̀lú àwọn ọmọbìnrin rẹ̀ méjì, Nora pẹ̀lú Mia, tí wọ́n ń bọ́lẹ̀ nínú ọkọ̀ òfurufú tó gbé wọn gùdẹ̀ sí ilẹ̀ adúláwọ̀. Martin, ọ̀rẹ́ Nate, gbà wọ́n lálejò. Ó mú wọn lọ síbi tí wọ́n máa gbé fúngbà díẹ̀. Bí wọ́n ṣe wọlé, Nora béèrè ìdí tí kò fi sí atọ́nà alátagbà ìkànsíra ẹni nínú ilé náà. Martin dá lóhùn pé ó dẹnu kolẹ̀ ní. Ó di lẹ́yìn ọjọ́ 10 kí wọ́n tó rójú tu ẹ̀. Nate fi àwòrán ìyá àwọn ọmọ náà hàn wọ́n tó tó di pé dolóògbé, torí ìlú yìí ni ìyá àwọn ọmọ náà ti wá. Báyìí ni ó yé wa pé Nate kó àwọn ọmọ rẹ̀ wá sí ìlú ìyá wọn ni láti wá mọ ibi tí ìyá wọn náà ti ṣẹ̀ wá. Lọ́jọ́ kejì, Martins kó àwọn ẹbí yìí lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ Banji. Banji jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ìgbésí ayé àwọn kìnìún nínú ẹ̀gàn. Ó fi àkójọpọ̀ ẹbí kìnìún tí Nandi, ìyún akọ kìnìún, darí hàn wọ́n. Martins rìn sún mọ́ àkójọpọ̀ àwọn kìnìún náà.
Ìgbésẹ̀ yìí bá Nate pẹ̀lú àwọn ọmọ rẹ̀ lẹ́rù, àmọ́ Banji ní pé Martins ló tọ́ àwọn kìnìún yìí láti kékeré kó tó di pé wá dà wọ́n sínú ẹ̀gàn níbi tó yẹ kí wọ́n máa gbé. Nandi tó jẹ́ ìyá àwọn ẹranko yìí ti farapa, torí èyí ó ń kanra mọ́ Martins. Buddha, ọ̀kan lára àwọn ẹranko yìí, fi ọgbọ́n ti Martins kúrò ní sàkání wọn kí Nandi má bàa ṣe é léṣe. Nate bi Martins pé kí ni ìdí tí abo kìnìún náà fi ń kanra. Martins ní látìgbà tí àwọn ọdẹ kan ti gùnlé àti máa pa wọ́n ni àwọn ẹranko náà ti ń kanra mọ́ ènìyàn. Ó ní ìdí tí àwọn ènìyàn yìí sì fi ń pa wọ́n ni pé wọ́n á máa rí eyín wọn àti egungun wọn tà lówó iyebíye nílẹ̀ òkèèrè.
Martin tún wa ọkọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ẹbí yìí lọ sí ìlú kékeré kan nítòsí ibi tí wọ́n wà. Ohun ìyàlẹ́nu ló bá pàdé níbẹ̀. Gbogbo àwọn ará ìlú yìí ló ti kú nípasẹ̀ ìkọlù àwọn ẹranko búburú. Èyí mú ìpayà bá Nate pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Báyìí ló ní pé kí àwọn ọmọ rẹ̀ darí padà sí tòsí ọkọ̀. Martin náà padà lọ sídìí ọkọ̀ láti lọ rẹ̀ múbọn rẹ̀, torí ó lérò pé àwọn ẹranko tó ṣe yìí sì lè wà nítòsí. Nate ṣàkíyèsí pé òun ò rí ọ̀kan lára àwọn ọmọ òun, Nora. Ó gbọ́rọ̀ igbe ọmọ náà, ó tọ̀ lọ síbi tó ti wá. Báyìí ni ó rí ọmọ náà tí ń ṣòjòjò níwájú òkú ènìyàn pẹ̀lú màálù. Gbogbo wọn wọnú ọkọ̀, wọn kúrò ní abúlé náà. Bí wọ́n ṣe ń lọ, wọ́n rí ọkùnrin kan tí ẹranko ti bù jẹ yánnayànna, tí sì ń dìrẹ̀ bẹ́ẹ̀ pé kí wọ́n ran òun lọ́wọ́. Martins pẹ̀lú Nate bọ́ọ̀lẹ̀ láti gbọ́ tẹnu ọkùnrin náà. Ó ní àwọn kìnìún ló kọlu abúlé àwọn, wọ́n sì ti pa àbúrò tòun. Ó ń ṣàlàyé lọ́wọ́ ní ariwo kìnìún kàn sí wọn nítòsí ibẹ̀. Martins pẹ̀lú ìbọn rẹ̀ lọ́wọ́ tọ ariwo náà lọ. Ẹ̀bá odò ni ó ti rí àwọn àkúràkúdà nínú omi. Bẹ́ẹ̀ ló rí ipasẹ̀ kìnìún nítòsí odò náà. Lẹ́yìn náà ló gbọ́ ariwo tó ṣẹ̀rù bá. Bó ṣe na ìbọn rẹ̀ síbi tí ariwo náà ti ń wá ní kìnìún kọlù látẹ̀yìn. Martins yìnbọn. Ariwo ìbọn yìí ni àwọn ọmọdé yìí pẹ̀lú Nate gbọ́ tó bà wọ́n lẹ́rù. Nate bàbá wọn ní pé kí òun rìn tọ ibi tí ariwo ìbọn náà ti wá. Ṣàdédé ló rí fìrí kìnìún nínú igbó. Báyìí ló ń fi bẹ̀rù bòjò sá padà lọ sídìí ọkọ̀. Kìnìún náà ń sá tẹ̀lé. Ìṣẹ́jú àáyá ló kù kí kìnìún náà lè bá tí Nate fi sá wọnú ọkọ̀. Àìfọkànbalẹ̀ báyìí bí ìbí kìnìún náà ṣe gùn lé orí ọkọ̀ wọn. Ó fa Nate lẹ́sẹ̀ láti fèrèsé ọkọ̀ yìí. Mia bẹ̀rẹ̀ sí ní wa ọkọ̀ yìí. Báyìí ni Nate ta kìnìún náà nípa. Ẹranko náà sì ré bọ́, àmọ́ ọkọ̀ wọn lọ forí sọgi nínú kòtò. Nate wo àlàáfíà ọmọ rẹ̀. Lẹ́yìn náà ó gbóhùn Martin lórí ẹ̀rọ ìkànsíra ẹni. Martin sọ fún un pé òun ti farapa látàrí ìkọlù kìnìún. Ó ní kí Nate pẹ̀lú àwọn ọmọ rẹ̀ fọkànbalẹ̀, òun ti pè fún ìrànwọ́ tí yóò dé láìpẹ́. Nate béèrè agbègbè tí Martin wà, àmọ́ ó ní pé kó má ṣe yọnu torí kìnìún tí yóò pa òun ti súnmọ́ tòsí. Èsì yóò tẹ́ Nate lọ́rùn. Ó nawọ́ mú ìbọn nínú àpótí. Ó ní òun ń bọ̀ láti wá gba Martin kalẹ̀. Martin sọ fún pé kìnìún náà ti kúrò lọ́dọ̀ òun. Ó ní Nate lè máa bọ̀ báyìí, àmọ́ kó ṣọ́ra kó má bàa pàdé kìnìún náà lọ́nà.
Nate jáde látòrí ọkọ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀. Mia ń wo àyíká, ó ṣàkíyèsí pé ibi tí Martin ní pé òun wà kò jìnnà sí wọn. Báyìí lọmọbìnrin náà bọ́ lẹ́nu ọkọ̀, ẹ̀rù bà bàbá rẹ̀.
Bí ó ṣe ń sọ fún pé kí ó padà ní kìnìún yọ látòkè rẹ̀ wá. Nate yìnbọn mọ́ kìnìún yìí, àmọ́ kò bá. Báyìí ni ẹranko náà bẹ́ lu Nate látòrí ọkọ̀. Nate jábọ́, ó ṣera sá sábẹ́ ọkọ̀. Kìnìún náà gbìyànjú láti bù ú jẹ, àmọ́ orí rẹ̀ ò gba abẹ́ ọkọ̀ náà. Nígbà tí kìnìún náà rìn kúrò nítòsí ọkọ̀ yìí, Martins wọ́ jáde láti mú ìbọn rẹ̀. Báyìí ni kìnìún náà tún padà wá, títún gbìyànjú láti bù ú jẹ. Bí kìnìún náà ṣe ń ti orí rẹ̀ sí abẹ́ ọkọ̀, Nora gún ní abẹ́rẹ́ oorun lẹ́yìn láti inú ọkọ̀. Báyìí ni ẹranko náà rìn kúrò níbẹ̀. Ẹ̀yìn náà ni Mia mú Martins wọ inú ọkọ̀. Gbogbo wọn sì ṣúgbà àti mójútó. Wọ́n rí kìnìún náà lókè téńté tí ń bú ramúramù kó tó rìn lọ kúrò ní agbègbè náà. Ní ọwọ́ alẹ́ tí ara Martins balẹ̀ díẹ̀, ó sọ fún wọn pé àwọn kìnìún ń bínú sí ènìyàn látàrí ìkọlù tí àwọn ọdẹ ń gùn lé láti máa pa wọ́n. Èyí ló mú àwọn kìnìún yìí láti máa rí gbogbo àwọn ènìyàn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ó ń ṣàlàyé yìí lọ́wọ́ ní ọkọ̀ àwọn ọdẹ tí máa ń pa kìnìún yìí dé síbẹ̀. Nate bọ́lẹ̀ nínú ọkọ̀, ó Ṣàlàyé ìkọlù àwọn kìnìún tiwọn, ó sì béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ọdẹ yìí. Olórí àwọn ọdẹ yìí béèrè fún 5,000 tí Nate ní pé kò ní jẹ́ ìṣòro fún àwọn láti san. Àmọ́ bí olórí àwọn ọdẹ náà ṣe wọnú ọkọ̀ wọn, ó rí àwọn ọmọ Nate pẹ̀lú Martins. Inú bí, ó kojú ìbọn sí Martins. Ó ní òun mọ̀. Ó ní Martins lòdì sí iṣẹ́ ọdẹ tàwọn. Ó dẹ̀ ti pa àwọn bíi mẹ́ta lára àwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ ń ṣọdẹ pọ̀. Ọ̀kan lára àwọn ọdẹ ránọ́rà gbá, òmíràn fìdí ìbọn gbá Nate lórí. Nínú rògbòdìyàn yìí ni kìnìún yọ láti inú igbó. Ó bẹ́ lu olórí àwọn ọdẹ náà, ó fà ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kó tó sá wọnú igbó padà. Nate ṣera dánọ́ra padà sínú ọkọ̀. Àwọn ọdẹ tó kù ti sátẹ̀lé kìnìún náà. Nate súnmọ́ ọkọ̀ wọn, àmọ́ kò rí kọ́kọ́rọ́ lẹ́nu ọkọ̀ náà. Ó rìn súnmọ́ òkú ọdẹ tí kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó gbúròó kìnìún tí ń bọ̀. Ó ṣera sá sẹ́yìn igi. Àsìkò yìí ni Mia pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó pe àkíyèsí kìnìún yìí síbi tí Nate wà. Báyìí ni Nate ju ẹ̀rọ náà sí ibòmíràn tí kìnìún náà sì ń tọ ọ̀rọ̀ inú ẹ̀rọ náà lọ. Ẹ̀rù bà àwọn ọmọdé nígbà tán gbúròó kìnìún yìí látòrí ẹ̀rọ ìkànsíra ẹni náà. Nate gun igi lọ, ó rí ejò níbẹ̀. Kìnìún yìí rìn wá sí abẹ́ igi náà. Nate gbọ́n ejò náà ré bọ́ sí orí kìnìún yìí. Báyìí ni kìnìún náà sá kúrò níbẹ̀. Nate bọ́lẹ̀ látòrí igi yìí. Ó ń yọ́ gba inú odò, ó ń yọ́ lọ síbi tí yóò ti mú kọ́kọ́rọ́ lára ọdẹ tí ó kú sílẹ̀ wà. Báyìí ni kìnìún náà tún yọ sí láti etí odò. Àmọ́ àwọn ọmọ Nate tan ẹ̀rọ ìpariwo láti inú ọkọ̀ náà, èyí tó ṣẹ̀rù bà kìnìún náà, tó sì kúrò ní ẹ̀bá odò yìí, tó rìn lọ síbi tí ariwo ọkọ̀ náà ti ń wá. Nate rìn jáde lọ mú kọ́kọ́rọ́ tí ó fẹ́ mú. Nígbà tí kìnìún náà rìn dé tòsí ọkọ̀ náà, ó tiraka láti bu àwọn tí ó bá nínú ọkọ̀ yìí jẹ. Martins ní kí àwọn ọmọdé náà gba ẹ̀yìn ọkọ̀ yìí bọ́ sílẹ̀ kí wọ́n máa sá lọ. Wọ́n ṣe bí Martins ṣe sọ. Kìnìún yìí ti mú orí wọnú ọkọ̀ náà ní gbogbo ìgbà yìí. Báyìí ni ọkọ̀ náà ré bọ́ sínú kòtò. Ó kù Martins pẹ̀lú kìnìún nínú ọkọ̀. Ó dáná sínú ọkọ̀ yìí. Báyìí ni òun àti kìnìún náà jọ jóná kú sínú ọkọ̀ náà. Nate gbúròó ìbúgbàmù ọkọ̀ yìí. Ó sá padà lọ sí agbègbè náà láti ran àwọn ọmọ rẹ̀ lọ. Nora ti farapa látàrí ìkọlù kìnìún. Ó kó wọn sínú ọkọ̀ mìíràn. Ó wà wọn kúrò ní agbègbè yìí. Bí wọ́n ṣe ń lọ, ó wakọ̀ kọjá ní bùbá ìpéjọpọ̀ àwọn kìnìún tí Banji àti Martins fi hàn wọ́n ní ìbẹ̀rẹ̀ ìtàn yìí. Ó wa ọkọ̀ rẹ̀ dé ilé ẹ̀kọ́ tán ti pa tì látọjọ́ pípẹ́ láti lọ tọ́jú àwọn ọmọ rẹ̀ nínú rẹ̀. Nate ń wá ohun tí òun ó fi tọ́jú àwọn ọmọ yìí ní láì mọ̀ pé kìnìún mìíràn wà nínú ilé ẹ̀kọ́ náà. Níbi tí Nate ti wà ní yàrá mìíràn tí ń wá ohun tí yóò fi tọ́jú àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí sá pamọ́. Igbe ẹkún àwọn ọmọ náà ni bàbá wọn gbọ́ ní yàrá tí ó wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló padà wá. Ó yìnbọn mọ́ kìnìún yìí kó tó súnmọ́ àwọn ọmọ rẹ̀. Ẹranko náà sá lọ. Ẹ̀yìn èyí ni Nate ti àwọn ọmọ náà sínú yàrá kan. Ó wí fún wọn pé níwọ̀n ìgbà tí kìnìún náà sì ń bẹ nítòsí, kò ní fẹ́ sí ọ̀nà àbáyọ fún àwọn níbí, àfi kí òun lọ kojú rẹ̀ pẹ̀lú ìbọn ọwọ́ òun kí àwọn lè rí ọ̀nà àbáyọ kúrò nínú ewu yìí. Báyìí ni Nate lọ kojú kìnìún yìí. Àfojúdi. Lẹ́yìn tí ọta ìbọn rẹ̀ tán, Nate bẹ̀rẹ̀ sí ní sá fún kìnìún yìí. Àmọ́ yánnayànna ni kìnìún yìí fẹ̀yìn àti èékánná rẹ̀ dábìrà sí i lára. Bí ti ń gbìyànjú àti wọ́ sá lọ ní kìnìún yìí ń dá padà. Apá àti ìpọ́n ti bo ara Nate, ó sì dàbí ẹni pé ibẹ̀ ni yóò kú sí. Àmọ́ kó tó di pé kìnìún yìí pa, ẹ̀yà ìpéjọpọ̀ àwọn kìnìún Nanji dé síbẹ̀ tí wọ́n sì kọlu kìnìún tí ń bu Nate jẹ yìí títí wọ́n fi pa á. Bí èyí ṣe ń ṣẹlẹ̀, Nate ń wọ́ lọ sí ẹ̀gbẹ́ igi. Níbẹ̀ ló dákú sí torí ó ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Kò pẹ́ náà ni Banji pẹ̀lú àwọn èèyàn rẹ̀ dé láti gba òun àti àwọn ọmọ rẹ̀ là. Nílé ìwòsàn ni Nate ti lajú. Ó rí àwọn ọmọ rẹ̀ níwájú ẹ̀ tí wọ́n ń sọ bí Banji pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ṣe wá ran àwọn lọ́wọ́. Nígbà tí ara Nate yóò fi yá díẹ̀, a rí òun pẹ̀lú àwọn ọmọ rẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀. Wọ́n dìjọ ń ya àwòrán lábẹ́ igi tí ìyá àwọn ọmọ náà ti ya àwòrán tó tó di pé ó dolóògbé. Báyìí ni ìtàn yìí parí.